Ísírẹ́lì gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́ gba ìyìn wa.
Àmín.
Bàbá rí ẹ̀sìn Olúwa dáríjì wa.
Àmín.
Gbogbo táàsì Olúwa kó darapọ̀ mọ́ wa.
Àmín.
Ẹ̀mí jẹ́rìí wà láàyè rẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Amen.
Amen.
Ohun tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lásàálẹ̀ ni ẹni tó jẹ́ ẹlẹ́tàn. Ẹ̀tàn ẹlẹ́tàn ènìyàn. A máa lọ sínú ìwé Psalm 120. A máa bẹ̀rẹ̀ ní verse 2. Ẹ̀ka Bíbélì.
Olúwa gba ọkàn mi lọ́wọ́ ètè èké àti lọ́wọ́ ahọ́n ẹ̀tàn.
Amen.
Amen.
Ọlọ́run gbọ́ ọkàn mi kó lọ́wọ́ ètè èké àtàwọn ẹ̀tàn. Ẹ rí i pé ẹ máa ń bẹ́ ènìyàn èké gbé àtẹlẹ́tàn. Kò sí ọ̀nà tí o lè gbà láti mú ènìyàn. Tó bá lọ́rẹ̀ẹ́ àwọn tó bá lọ́rẹ̀ẹ́ ẹlẹ́tàn, ìparun rẹ ti sún métílé. Tó bá lẹ́ ọkọ ẹbí ọkọ ẹlẹ́tàn tàbí aya, ó rí i pé èèyàn ò ní pẹ́ sọnù. Torí tẹ́ bá jẹ́ bá wà ní ayé tí tó bá ti bá yàn ẹlẹ́tàn rìn, ẹ rí i pé ìbànújẹ́ ni ó máa máa rìnrìn àjò ayé rẹ̀, torí pé kò ní jẹ́ kínú ẹ̀rú gbogbo ìgbà. Ẹ rí i pé kò ní jẹ́ káyọ̀ èèyàn kún. Tá a bá jẹ́wọ́ kó nu àwọn ẹ̀tàn nìkan, tọ́lọ́run bá tí Ọlọ́run bá ti gbà lọ́wọ́ àwọn ẹ̀tàn, ẹ rí i pé èèyàn máa máa bọ́, èèyàn máa máa ṣubú, ó máa máa dìde ni. Ẹ̀ka Bíbélì.
Kí ni kí a fi fún ọ, tàbí kí ni kí a ṣe sí ọ, ahọ́n ẹ̀tàn?
Ẹ rí i pé aláwọ̀ ẹ̀tàn sí ètù lójú. Ó ní kí ló fẹ́ kí n ṣe fún ìwọ àwọn ẹ̀tàn? Kí ló fẹ́ gbà ìwọ àwọn ẹ̀tàn? Ẹni tó jẹ́ lẹ́tàn ènìyàn, ẹ rí i pé ó lágbára láti tù lójú. Kò sí tẹ́ lè ṣe fún aláwọ̀ ẹ̀tàn, kí ló fẹ́ gbà lọ́wọ́ ẹ? Ṣùgbọ́n aláwọ̀ ẹ̀tàn ó yìí sí láti mú ènìyàn jù. Tọ́lá tó bá jẹ́ lẹ́tàn èèyàn àti bá gbé òní mọ̀ ìpẹ́lẹ́tàn ènìyàn ni tí ó fi rán yàn lọ sínú ìparun. Àìmọye tí ẹ ti tàn tí ẹ rán lọ sẹ́wọ̀n, àìmọye tí ẹ ti tàn tí ẹ ti pa. Ẹ rí pé oríṣiríṣi nǹkan ló ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lákòókò yìí. Ẹlòmíì ọ̀rẹ́ ẹni ẹlẹ́tàn dẹni, ẹlòmíì ọkọ, ẹlòmíì boyfriend ẹ̀, ẹlòmíì ẹbí ẹ̀ ẹlẹ́tàn ni. Ẹ rí pé aláwọ̀ ẹ̀tàn ó jẹ́ ó sáré mú ènìyàn jù. Àfi kẹ́nìyàn ṣọ́ra nínú ìrìnàjò ayé ta wà nù rẹ̀, kí ènìyàn fi gbogbo ayé rẹ̀ fún Ọlọ́run nìkan, kí ènìyàn fún Jésù fúnra rẹ̀ ní ọ̀rẹ́. Tí ó bá mú Jésù tó bá bọ́ bá lóo ní ènìyàn, tó o bá ti jìnnà sí ènìyàn tó rò pé ènìyàn ni, ènìyàn Ọlọ́run ni, tàbí ọkọ ni, tàbí ọ̀rẹ́, tàbí ẹnikẹ́ni, ó rí i pé ìparun ènìyàn ò ní pẹ́ dé. Ìyẹn gbọ́dọ̀ jìnnà fún ẹgbẹ́ jẹ́ lẹ́tẹ̀ ènìyàn. Wọ́n ti mọ̀ pé lẹ́tẹ̀ ènìyàn lọ bá rìn, ọbẹ̀ tàkọ yàgò fún orí pé kí ni ó yìí sí láti jẹ trap láti mú ènìyàn. Ẹ̀ka Bíbélì.
Ọfà mímú alágbára tí ó ń ti ẹ̀yìn iná igi júnípérì.
Ó rí i pé ọfà múmú alágbára láláwọ̀ ẹ̀tàn. Ọfà múmú alágbára ìní aláwọ̀ ẹ̀tàn. Ẹ má jẹ́ lẹ́tẹ̀ ènìyàn, ó jẹ́ nǹkan tó ní agbára. Ọfà múmú alágbára láláwọ̀ ẹ̀tàn. Ẹ̀ka Bíbélì.
Ègbé ni fún mi tí mo ṣe àtìpó ní Méṣèkì.
Praise the Lord. Ó ní ègbé ní fún mi tí mo rí pé mo ṣe àtìpó nílẹ̀ àwọn ẹlẹ́tàn, ilé àwọn tó yìí láti nílé àwọn apanirun, ilé àwọn adánilóró.
Hallelujah.
Ẹ bá lọ ṣe àtìpó nílẹ̀ ní tó bá lọ ṣe àtìpó nílẹ̀ ẹlẹ́tàn, bó bá ti ń ṣiṣẹ́ náà ni wọ́n máa dojú ẹ̀ bolẹ̀. Tó bá ti ń sáré lọ bẹ́ẹ̀ ni wọ́n máa jábọ́. Bó bá ti ń gòkè bẹ́ẹ̀ ni wọ́n máa sọ kalẹ̀. Bó bá ti ń rìn lọ wọ́n máa dá padà sẹ́yìn, wọ́n dá padà sí Íjíbítì. Aláwọ̀ ẹ̀tàn sọ̀rọ̀ bá gbé. Tó bá ń bá aláwọ̀ ẹ̀tàn rí akùnrin aláwọ̀ ẹ̀tàn bàtà kó yí padà. Tó gbé kí ni ojú Ọlọ́run, ojú Olúwa kórìíra ẹ̀ṣẹ̀. Tọ́pọ̀bìnrin aláwọ̀ ẹ̀tàn ni ó bẹ̀tà kó yí padà, àìmọye ọ̀rẹ́ tó ti pa torí pé ó fẹ́ gòkè, àìmọye tó ti sọ kalẹ̀ torí pé ó fẹ́ débi gíga, àìmọye tó ti sọ tó ti fi ọ̀rọ̀ jábọ́ torí pé ó fẹ́ fọ́kọ. Ẹlòmíì máa bọ́rẹ̀ lọ síbi kan máa gbọ́kọ rẹ̀. Ẹlòmíì ọmọ asúnmọ́ ènìyàn, ìyàwó ilé ló náà, ó sì máa mọ̀bílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ létí máa dàrú. Ẹlòmíì ẹ máa bá àrìn tó gbóná lọ máa jogun ayé ènìyàn. A gbọ́dọ̀ ṣọ́ra mọ́mí àti dádì, àǹtí, ọbẹ̀ dàkà wà kíá fún. Àwọn tá à ń bá rìn lákòókò yìí, ẹ̀mí èṣù ti gbé ọ̀pọ̀lọpọ̀ wọ̀, ọ̀pọ̀lọpọ̀ lé ní ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ní ti túká, ọ̀pọ̀lọpọ̀ lé ní ti dàrú. Torí ẹ̀ nípa gbọ́dọ̀ ṣọ́ra fọ́láwọ́ ẹ̀tàn. A gbọ́dọ̀ wà kíáfù, a gbọ́dọ̀ fi Jésù Olùgbàlà ṣọ̀rẹ́. Tó bá gbọ́kàn lẹ́yìn ẹ̀kọ́ nílọ̀rẹ́ rẹ tàbí nǹkan, olọ́ máa já okulẹ̀, olọ́ máa sọ kalẹ̀ ní gíga. Tó bá lẹ́nìkan ló lè ràn ọ́ lọ́wọ́, olọ́ máa pẹ́. Tó bá mọ̀ ẹ̀kọ́ oníye kan lọ́wọ́ ọ̀nà tó fi máa rán ọ lọ sọ́wọ́n àpáàdì ọmọ wákàtí. Torí aláwọ̀ ẹ̀tàn, ọmọ mọ̀ bó ti máa mú ènìyàn, ọmọ àfẹ̀tàgbà tó ní. Mo ní arábìnrin kan, ọ̀rẹ́ mi ni, mo bá pàdé nínú ìrìn àjò. Obìnrin yẹn dẹ̀ fi ọ̀nà àrékérekè, ó dẹ̀ fi dàrin àjò ayé mi rú. Ẹni pé aláwọ̀ ẹ̀tàn, ẹni tó ti di pé wọ́n ti gbọ́kàn, wọ́n ti rò pé ènìyàn kan, ọgbọ́kànlé ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ lẹ́gbẹ́ tí gbọ́kànlé lọ́gbọ́n àwọn ní àní àdàrà àjò ayé rẹ̀ rú. Torí a gbọ́dọ̀ wà careful. The first one nínú ìrìn àjò yẹn, ó ní Jésù lọ́rẹ̀ẹ́. Ó ní mo ti ní Jésù lọ́rẹ̀ẹ́, ó jó ń gbogbo fún mi. Mo tó wá gbọ́kànlé ènìyàn pé bóyá ó nìkan náà the best friend ni. Bẹ̀tẹ̀ aláwọ̀ ẹ̀tàn kí n sọ fún ọ lẹ́nu. Aláwọ̀ ẹ̀tàn gbogbo àṣírí ayé lọ́kọ́ máa sọ fún ẹ. Aláwọ̀ ẹ̀tàn gbogbo àṣírí ọ̀rọ̀ ayé lọ́kọ́ máa sọ fún ẹ kó tó dẹ trap mú ọ náà. Sẹ́ni tó sọ̀rọ̀ ayé ẹ̀ fún ọ, bóòlù tí máa gbé Òun ló máa padà mú ènìyàn yìí tí wọ́n lò ní trump nínú ayé nìyẹn. Ọmọ ajẹ́ni tó ní sùn, ọmọ àfọgbọ́n mú ọ tó máa fi àrìnàjò ayé rẹ rú. Aláwọ̀ ẹ̀tàn jẹ́ tó lágbára jù. Kò sí ọ̀nà téèyàn lè gbà nú ayé. Aláwọ̀ ẹ̀tàn, ọ̀nà tó fi máa dorí, tó fi máa da àyànmọ́ ènìyàn kodò ní ọmọ wá káàkiri. Ẹ tẹ̀sí, ẹ bá mi ka Bíbélì.
Tí mo jókòó nínú àgọ́ Kedari.
Ó ní tí mo jókòó ní àgọ́ Kédárì, ka Bíbélì.
Ó ti pẹ́ tí ọkàn mi ti ń bá ẹni tí ó kórìíra àlàáfíà gbé.
Amen.
Amen.
Ó ní ó ti pẹ́ tí ọkàn mi ti ó bá ẹni tó kórìíra àlàáfíà gbé. Ọkùnrin míì kórìíra àlàáfíà. Ẹ kí n sọ fún ẹlẹ́ni. Obìnrin míì kórìíra àlàáfíà. Ọmọdé míì kórìíra àlàáfíà. Ẹlòmíì ọba pàdé ó kórìíra àlàáfíà. Kò ní fẹ́ kéèyàn lálàáfíà fi nira. Nítorí tó bá sọ páyọ̀ rẹ kún, ìbànújẹ́ ní ọ̀ràn sínú ayé ènìyàn. Ọkọ mi máa sọ pé ìbànújẹ́ ní ọ̀ràn sínú ayé ìyàwó ẹ̀. Ẹlòmíì ìyàwó ni ó máa rán ìbànújẹ́ sínú ayé ọkọ rẹ̀. Ẹlòmíì ọ̀rẹ́ ni. Ẹlòmíì olùṣọ́ àgùntàn. Ẹlòmíì àfáà. Bẹ́ẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kò fẹ́ kí àlàáfíà ọ̀dẹ́nu ilé ẹnìkan. Bí ẹnìkan bá láyọ̀, ọ̀nà tó fi máa bàjẹ́ ni. Àwọn ẹlẹ́tẹ̀ ènìyàn ní wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn. Ọ̀nà tí wọ́n máa fi sọ èèyàn tó bá ti já wọ́n sọ kalẹ̀. Ó ló ti pẹ́ tó tí ọkàn mi ti ń bá ènìyàn tó kórìíra àlàáfíà gbé. Ka Bíbélì mà.
Àlàáfíà ni mo fẹ́, ṣùgbọ́n nígbà tí mo bá sọ̀rọ̀, ìjà ni tiwọn.
Amen.
Amen.
Ẹ tó bá fi àlàáfíà, àlàáfíà ni mo fẹ́. Ó ní má tilẹ̀ sọ̀rọ̀, ó ní gbogbo ìgbà nínú ọmọ bí ẹni tí ó kórìíra àlàáfíà. Gbogbo ìgbà ní ó fẹ́ kéèyàn máa dààmú. Kò ní fi àlàáfíà kánú ayé ènìyàn. Kò ní fi àlàáfíà náà jọ. Kò ní fi àlàáfíà náà dílé. Kò ní fi àlàáfíà láàrin ọ̀rẹ́. Kò ní fi àlàáfíà lórílẹ̀-èdè. Àbá yípadà lákòókò yìí. Àwọn tí wọn ò fọ́ àlàáfíà lórílẹ̀-èdè, kórílẹ̀-èdè ọgbà àlàáfíà. Ẹ rí i pé tó bá yẹ kò sí tí ẹ lè ṣe tí Ọlọ́run wọn máa retí ìbínú Ọlọ́run. Ọmọ wọn jẹ́nu rẹ̀, àwọn náà jẹ́nu rẹ̀. A gbọ́dọ̀ fàkókò yí padà sí Ọlọ́run. A gbọ́dọ̀ yàpàkó yí dà sí ara wa pẹ̀lú ìwà tá à ń wù. Jésù ò ní pẹ́ dé mọ́. Ó ní mò ń bọ̀ kankan, ó ní èrè mi bẹ pẹ̀lú mi. Ó láti san fún oníkàlù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. A gbọ́dọ̀ yí padà nínú ìwà ipá, ìlara, ọ̀tẹ̀, ìbátọ́mọnìkejì jà, àìbẹ̀rù Ọlọ́run, àìmójúbọ Ọlọ́run tó. A gbọ́dọ̀ yí padà lákòókò yìí torí pé àkókò Jésù súnmẹ́tílé. Yìí tó ló máa ṣẹlẹ̀ lọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n kúrò nínú àwọn ẹ̀tàn, onírọ́ yí padà, ọlọ́tẹ̀ yí padà, ọ̀pànìyàn yí padà, olè yí padà, abatẹnjẹ́ yí padà, aláìláàánú yí padà. Gbogbo ìwà ipá tó wà ní ayé yìí, Sátánì ló ní. Ó ní orí pé àwọn tó ń wà báyìí, Bíbélì sọ pé ọmọ èṣù ni wọ́n, bàbá wọn Sátánì náà fi jọ. Tó o bá ti yí padà, ayé pọ́ ọmọ èṣù wọ́n náà. Bàbá rẹ̀ Sátánì ló fi jẹ. Ọba àjájẹ, ọba àjọsọ, ọba àjẹbẹrẹ, ọba àjáwó, ọba àjẹ ìmùlẹ̀. Yí padà lákòókò sí Ọlọ́run, yí padà sí ọmọnìkejì rẹ. Lórúkọ Jésù, Ọlọ́run ràn wá lọ́wọ́. Bí Jésù bá dé, a ó bá jọba. Ní orúkọ ti Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.